Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
Bí àwọn àlàó àgàn, àbúrò mọ́lọ́ màbáàsì. Àwọn ájì lòwú ń gbọ́ o. Àwọn àlàó àgàn.
Wọ́n lè kọrin, wọ́n lè jó bẹ́ẹ̀.
Àṣàbí àgàn.
Ìjọba.
Ájì sídìkù. Àwọn ìyàwó olóyè náà ní gbogbo. Àṣàbí àgàn. Àwọn ọmọ.
Àṣẹlẹ̀ ẹni tọ́pẹ̀lẹ̀ wọn jẹ́, ẹni tọ́pẹ̀lẹ̀ wọn jẹ́,
Àwọn tó dé yàrá kọ́ màlájí.
Mo bá rí sẹ́kẹ̀ ọ̀rọ̀ jẹ́.
Àdìgbò ìsọ̀lá mo dúpẹ́ ṣeun. Oníkàlámù mọ́kànlẹ́ ọ̀gá àfàtọ̀
Máa rí ọ̀rọ̀ bàbá lánàá.
Ṣeun ọlọ́lẹ́mí lórí àrẹ ẹ bá kí ọ̀sẹ̀ wẹ́ ẹlẹ́kọ̀ọ́ kan kú wá.
Ẹyà kàṣíyà òṣè kàṣíyà òṣè gan.
Ọlọ́jà kújẹ́ bọ́lá bò lòdì ètì ṣe.
Sàmì ọlọ́run ìyẹlẹ kàṣíyà òṣè gan.
Àkànbí ọ̀sẹ̀ ní ìràyè mi jẹ́ àkànbí eléyìí ní bàbá mi. Àkànbí ọ̀sẹ̀ ní
Kàṣíyà òṣè kàṣíyà òṣè gan.
àkànbí ọ̀sẹ̀ kújẹ́ bọ́lá. Ara àgbẹ̀sẹ̀ kan arúgbó agbára funfun àrèmọ́ pàgídà mọ́sákídà ọ̀tọ̀ tìyàn.
Kàṣíyà kàṣíyà kàṣíyà.
Ọmọ bá dára ọmọ yàyà bọ́ọ̀lù ní ètì ṣe. Ẹbí ọba yàyà ọmọ náà jẹ́ tèmi àgbáyé ọmọ náà mú mi gbẹ. Kújẹ́ bọ́lá. Ara àgbẹ̀sẹ̀ kan arúgbó yá agbára funfun àrèmọ́ pàgídà mọ́sákídà ọ̀tọ̀ tìyàn.
Ẹjẹ́ tọrọ ṣùgbọ́n
Bàbá kí àwọn ọmọ mọ̀lẹ́rà tù. Àjíbáyé ọmọ olóògùn. Sàrùmí ọmọ ògbógbò kò ní àjíbáyé. Àjíbáyé ọmọ olóògùn. Kàyímì ọmọ ọmọ olóògùn ní èsì ṣe. Mo dúpẹ́ ẹ̀sìn kúdà yìí sí ọlọ́sàn yìí lókè ìfì. Ọmọ nígbà mi ti máa lálá ló wọ́n sọ wíwọ́n ló
Àwọn ẹbí gbajúmọ̀ olórin.
ọ̀fọ̀ wúlúwúlú jáde wọn. Ikúdà yìí sí àmọ́dúnrún. Ẹkú lọ́wọ́ bá kọ́kẹ́ alámọ̀yà sí òun. Àdìkẹ́ ọ̀kẹ́ alámọ̀yà ti sọ̀sà. Àdìkẹ́ pàmí ọ̀kẹ́ ọmọ àṣẹbí olóko.
Ìyá lárí
Ẹ bá kí àwọn ìyá lárí ṣe.
ìyá lárí ṣe,
Alókùn ìnáwó ìjọ sí mo dúpẹ́ púpọ̀.
lárí ṣe, alájà Fátímà,
Èkó aláwọ̀ dúdú, èkó aláwọ̀ dúdú ti sọ̀dá mọ́lẹ́sì.
bẹ̀rẹ̀ mọ́lẹ̀,
Ọ̀kẹ́ alámọ̀yà àṣẹ òun. Ọ̀kẹ́ alámọ̀yà ti sọ̀sà.
ijó ti yá,
Kọ́mi ọ̀kẹ́ ọmọ àṣẹbí olóko.
ìlẹ̀kẹ̀ lọ́mọ ẹ̀,
Owó ọjọ́ kìíní lẹ́yìn ọgbà òun.
ìyá lárí ṣe.
Aṣọ ọjọ́ kìíní lẹ́yìn ọgbà
Bọ́jà fẹ́lẹ́ kò ní kò rẹ̀ yìí, ẹni tá a fẹ́ràn lábí lù sí. Ìyá lárí ṣe. Ìyá lárí ṣe lọ́lọ́jọ́ Ìlọrin.
Àwòrán yìí bá wẹ́nà sí ọ̀rọ̀.
Owó lówó ráìsì.
Ìbálàbà bá wẹ̀ ọ̀gá kúrò.
Torí ọ̀gá kan wá gbaṣẹ́ púpọ̀.
Obìnrin méje owó ti ayọ̀fà.
Obìnrin kìí tó ṣe kákú ní òye ṣe.
Àdìmọ́kájídá àmọ́sájídá ọ̀gá kìíní.
Gómìnà wúlúwúlú.
Gbogbo ẹ̀sìn.
Àfọ̀ wúlúwúlú.
Ọba àgbàdì ẹ̀mí máa lọ lámọ̀yọ́ ètò ara ẹ̀dẹ́.
Kúndà ìṣọ̀lá màdúdì.
Ẹ̀yẹ tí kẹ́kọ̀ọ́ nínú ẹ̀yọ̀
Ẹbí Màdínà olóyin.
ìyá ṣe.
Òṣèlú Fátímà.
Ètò ẹ̀sìn lọ́nàwó.
Ọmọ ọdún ewu
Owó ti náwó bí àyọ̀ká ara lágbègbè.
àṣírí lẹ́ẹ̀rí.
Anáwó bí àyọ̀ká máa dùn lágbà fún. Àyọ̀kọ́ bá dùn àgbà kúkú lóko tí o kọ́ wáyé.
Ìyá lárí ṣe. Àlílọ́lọ́jẹ́ lárí.
Èèyàn sálájà owó tó máa dùn lágbà fún.
Alájà Fátímà.
Olóyè tuntun kù ẹ bàtà fẹ́jọ́.
Nǹkan kò ní ṣe yín mọ́ wọn.
Àdúgbò láti láti ìjẹ̀bú ọmọdé àjẹmọ́ ló fi hàn mọ́.
Alágbèéká.
Ọba àyàn fọ́jà kẹ́ni tó máa lè wáyé.
Òde àjà lọ́wọ́ rí.
Lálejò mọ́ká.
Àtìlẹ́yìn àlọ́bí Muhammad.
Ìdè bá mi.
Ẹ̀rọ aláyọ̀ ògbógbó.
Onílé sára olówó ni. Tẹ́lẹ̀ fàyẹ́sọ̀
Ṣé wọ́n jẹ́ ọjọ́?
tó wá
Ẹ̀tọ́rọ̀ ṣe
Ìdúró méje sí ẹbí ẹni.
Alájì kájì.
Àbẹ̀káwà lè ní ètìkè sínú àgbèrè lọ́rùn. Ààrẹ kẹ̀kẹ́ àpọ́nlé fún lè ní ètìkè kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́yìn.
Ọkùnrin bẹ̀rẹ̀ àlè bá ṣe náwó tó ń lọ.
Àkàbí ọmọ padà náà ọ̀bẹ̀rẹ̀. Ọmọ wòye náà pé bàbá wòye náà kọ́mọ kò sí tí òmìnira ìyọ̀ funfun nìkan ní òmìnira àfẹnusí ọ̀bá lè.
Ṣé wọ́n mọ̀ pé nílé màmá rẹ̀? Alájì tájù sùn.
Bàbá lè ti ràn ọmọ kí ló wí.
Torí ilé lé màmá rẹ̀.
Wọ́n jẹ́ fún ọmọ náà fún ilé ìyá rẹ̀ ni.
Àwọn tó wọ yá rẹ̀ dàgbà o.
Ọlọ́ọ̀bí ọmọ bàbá lè ti ràn ọmọ.
Ilé lágbẹ̀dẹ̀ alágbẹ̀dẹ.
Aláàjì alágbègbè.
Sílẹ̀ lórí ìdílé gbẹgbẹ.
Ọmọ àyàn fọjà ẹni mọ́mọ́ lè wù láyé.
Ìyá tọ́láyé ọ̀rẹ́ rẹ̀ agogo.
Bàbá lè ti ràn ọmọ.
Òun lówó màmá rẹ̀.
Eléyìí ní sọ̀gbà fún búlọ́ọ̀kù.
Àyà ti tájù sólú.
Àpẹẹrẹ ya gbogbo ara mọ kí ẹ.
Sílú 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 elédòdò.
Àkàbí ògùn. Má retí mú mi ní egun mi. Torí mo jẹ́rìí bí owó làwọn ẹ̀rọ.
Sílú elédòdò.
Mo sì jẹ́rìí wọn láyà olè náà. Wọ́n ní máa dùn wọn náà nù.
Bàbá ní parí kò ní sáwádà.
Nígbà tí èdè wọ́n sún bí ìjọba sọnù nínú.
Sílú elédòdò.
Ẹ̀jẹ̀ bá rajà bọ́ bá tí wọ́n bá kàyọ̀ fara mọ́ ni.
Níbi abájẹ lánàá o ọ̀rọ̀ wa.
Ọmọ ìyọ̀kọ̀dà ẹni máma lè lù wáyé.
Ọ̀rọ̀ sọ̀kùnrin ọmọ àgbẹ̀dẹ́.
Tí ilé tuntun, ẹ bá wà lọ́dọ̀ àyíkò láṣẹ lẹ́gbẹ́.
Ọ̀rọ̀ bàbá ládé. Kò sí ìpínlẹ̀ lẹ́fíkẹ́.
Sọ́nà ṣe wà tí òṣèwọ̀n ẹ̀sọ̀ fún mi ẹ ló ṣeun.
Sẹ́kẹ̀rẹ̀ ọmọ àlejò
Ẹ̀yin rẹ̀ àsìkò rẹ̀ ṣe hàn ọmọ tèmi ni. Tèmi ló ṣe hàn ọmọ.
ọ̀rọ̀ àlùwà
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aṣọ jí làbọ̀ ọ̀sán.
Dúpẹ́ lọ́wọ́ àgbẹ̀dẹ ọba màmá lòdì dé
Ọlọ́run fi bàbá forí jì bàbá lọ́run.
Ọmọ aláàgbé ọmọ yẹn kọjá kẹ́lẹ́ kọ́ máa lórí wọlé.
Ìlú tọ́gbà bàbá.
Ìṣẹ̀lá àyàdá ní ara lọ́lọ́ àti ara lọ́tọ́.
Àyìnbá bàbá rẹ̀. Kò ṣe gbọ́dọ̀ bí ejò tó bá wọ̀ sílẹ̀ ni.
Ilé tuntun ìrà ọba bẹ̀rẹ̀ kàdínú láti lẹ́gbẹ́.
Ọ̀gá fìdí ti mọ́fọ́. Bàbá mi yẹ ti mọ́fọ́.
Òpin owó yìí omi.
Akíyẹ̀yẹ ti mọ́fọ́.
Kéré mẹ́fẹ̀ẹ́ dúpẹ́ ṣe.
Sọmọ pápá tó ní ó kì í kò gbé kì í so nígbà kan.
Ọjọ́ bí
Ọ̀gá fìdí ti mọ́fọ́.
bí a bá kéré bí ẹyẹ kí ibi ọlá kéré
Àyọ̀rọ̀ ṣe wá lóore kàkà.
àti àkàbí owó
Gbogbo sùúrù ṣe wá lóore kàbìtì lẹ́ẹ̀bìtì.
àjàgbọ́dàdà tí olóyè bàbá bò bọ́lá ọkọ̀ àti ìjọba bàbá bàbá ẹni ojúpẹ́ ìsinmi.
Kílẹ̀kílẹ̀ kí ló dé?
Mo dúpẹ́ púpọ̀ olówó tá a bá tara rẹ̀ ní ìdí ọ̀sẹ̀ oúnjẹ tó padà báyìí lójú ẹlẹ́yìí ọmọ àlàáfíà
Àṣàbí, àṣàbí, kílẹ̀kílẹ̀ kí ló dé? Òkàlùkù ló fẹ́ tiẹ̀.
ní dáadáa ọmọ ọmọ
Ìgbà tó rí lọ́gbọ́n.
mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìbẹ̀rẹ̀ láti nínú.
Àkàrà tí ṣe lóore
Ìgbà tó kéré wọn lábẹ́fẹ́
àkàrà tí ṣe lóore ọmọ àgbọ̀dọ̀ lọ́ba ní ọmọ àti dáadáa àbá ayé lórí
wọ́n fẹ́ bọ́ lára. Ọ̀gá ẹ má mà jí ọkọ̀.
létí wọn mọ́.
Ọ̀gá ẹ dákun má mà jí ọkọ̀.
Sùúrù náà ní náwó lọ́wọ́.
Tọrọ sùúrù ẹ̀fún gan-an.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbí èkó àti
Lẹ́tí sọ́kàlẹ̀ ìyàrí ẹ mú kọrin ọ̀gbọ́dọ̀ lọ́rọ́.
bí èkó tó ṣe ní lálẹ́ èdè mọ́ta. Kò sí bí ìtàlejò pé bá ní.
Àníkẹ́ ní kò sí ní ìtàlẹ̀ ẹgbẹ́ bá mi.
Bẹ́ẹ̀ bá lọ ọmọ lọ ní.
Ọ̀pọ̀ níwọ̀n
Àkànbí èkó ní mo bá lókè àpọ́nlé.
sọ́mọ́ ilé dọ̀ntọ̀.
Àkànbí ara alágbẹ̀dẹ pé jáde tí owó wà lọ́dọ̀.
Gbọ́nà Aláàjì Tájù.
Owó ẹ̀fọ́ làwọn èèyàn àdúpẹ́ èso.
Aláàjì Tájù sọ́wọ́.
Bàbá yóò ní bábẹ̀ lọ. Ìtọ́lọ́ bá ti ṣe.
Sọ́mọ́ ilé dọ̀ntọ̀.
Bàbá ìpele ìdàpọ̀ máa tọ́lọ́wọ́ ọba ti ṣe.
Àyíkálẹ̀ kọ́lá bá ti ṣe.
Tọ́lọ́ bá lé.
Níwọ̀n kò sí láti ọ̀dà tágbè yìí tó pa.
Ní máa sábà níbi tèèyàn tó ní lọ. Tó sì tún lè ṣe tó ṣe jẹ.
Kò tí ì rí lọ.
Àti lóhùn tó gbogbo ara mi fi kí ọ. Lọ́nà ìlú gbogbo.
Aláàjì Tájù sọ́wọ́.
Ìbàtẹ́ bá tiẹ̀ wá sọ̀rọ̀ wa kí ló ṣe? Ògúngún ní ọkọ̀ nífẹ̀ẹ́. Ọmọ ìpínlẹ̀ kí ló rí ilé ẹgbẹ́ wà tó pé olówó orí. Lọ́jọ́ ìka lọ́wọ́ ìṣẹ́gbàgbọ́lá àṣẹ ní ọkọ̀ àwọn àmì tàrà sọ́nà ìdáyé ní rárá àti ìtẹ̀lọ́ olúwa rẹ̀ ni. Lẹ́yìn tẹ̀lé àbọ̀ ọ̀gbọ́n. Tẹ̀lé àwọn ètò àràbà bẹ́ẹ̀ nìkan ní ìrọ̀lẹ́ kò ní bàbá. Tí ọ̀tá alága gidi lọ, bàbá tí owó mọ́. Bí agídí ló kù nù. Ẹ máa sọ fún lóyè rẹ̀. Bí ọ̀bá ní tí ọ̀bá sọ fọ́kọ, ẹ bá pè mú dé bọ́lá. Ọ̀rọ̀ ní ṣe fún mi. Tí èmi ọmọ àdéhùn bọ́lá. Ìwàrà kẹ́mi ẹgbẹ́ ìwàrà bàbá ní kánẹ́rẹ́ lápò ní bàbá ẹnìkan lọ. Fún ilé tuntun.
Bàbá mi lọ́nà pẹ̀lú bàbá mi lọ́nà pẹ̀lú ọmọ fún mi ṣe bàbá olúwa rẹ̀ lọ́nà wọn. Bàbá mi wọ́n gbà látàrí ìṣàgbọ́wọ́ iṣẹ́ o.
Ẹ̀dẹ́ náà bọ̀ lọ́dọ̀ mi.
Àkànbí ọgbọ́n tí gbọ́wọ́ lè bàbá rẹ̀.
Ọkọ̀ lábíà.
Aláàjì Tájù ìṣúná.
Ọkọ̀ làrúbá máa bọ̀ lọ́dọ̀ mi.
Ẹni ọgbọ́n ẹni ọgbọ́n.
Ó jẹ́ bọ̀.
Àkànbí sọ̀mọ́ pẹ́lú ọgbọ̀n lè mara wọn.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe fẹ́ ní ọmọ ló ti jà.
Ṣùgbọ́n bẹ́ẹ̀yàn bá sọ fẹ́ni tó gbẹ̀ lójijì. Nǹkan wọn mọ̀ lọ́wọ́.
Àjọyọ̀
Ní máa lọ́lé màmá rẹ̀.
àjọyọ̀ mi máa bọ̀ lọ́dọ̀ mi.
Sọmọ Aláàjì Tájù Sílẹ̀. Aláàjì Tájù Sílẹ̀. Bẹ́ẹ̀ni a bá bínú àwọn àtàbí olúwa rẹ̀ lórí ìkọ̀kọ̀ dá sí.
Ayé ló ń fẹ́ sọ́mọ́.
Àkànní, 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 Àkànní.
Ayé
Sọ́ọ̀fà ní ló fún ọ lórúkọ. Láàárọ̀
kò tó má mi.
Àkànní yá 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 òkú ní.
Sẹ́ni ìlànà
Owó gbàgbọ́,
ọ̀bọ̀ lọ́dọ̀ mi.
owó gbàgbọ́jẹ, bákan bí bàbá yìí jàdé ìbálòpọ̀ ni.
Ayé ló ń fẹ́ súnmọ́ mi.
Ẹsẹ̀ bí jagun lábí ń bá yín sí ẹni.
Sẹ́ni ọ̀la.
Bóyá bá lè bá kó mi.
Ẹ̀rọ ní èkìtì.
Aláàjì tájú àkàndé ọjọ́ ọmọ bá àkọ́kọ́.
Àkàndé ọ̀sẹ̀ ẹ̀kúndé bọ́lá ẹbí ọmọ àbọ̀ lọ́dọ̀ mi ní káríra wa. Ṣé bá ọ̀dọ́ mi?
Sulu, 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 àkọ́kọ́
Tí wọ́n bá ṣe tó lọ́dọ̀ ọba.
bàbá nílé sulu. Kájú sọ́tẹ̀ ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ yìí.
Bàbá ọjọ́ kúkú tó
Sọmọ pé bí fúlọ́ àṣẹwà lùlọ lọ́wọ́ sulu ní.
bàbá àtàkùn lọ́dọ̀
Kọ́dà bí bí òkú ṣe pọ̀ nínú ọ̀rọ̀ sulu ní. Bí síkú ṣe pọ̀ nínú ọ̀rọ̀ sulu ní.
Àdájọ́ torí
Àkànbí ọmọ wa ní ọmọ bàbá ládé o. Ṣẹlá kàbí ọkọ Fátímà méjì. Ọkọ Fátímà lálẹ́.
ètò yìí náà ni.
Àkànbí ọkọ Fátímà ìyàwó. Àlùbáríkà ló ń jẹ́.
Kúndé Bọ́lá bá ti
Aláàjì Tájù Sílẹ̀. Lọ́wọ́ kan ó ṣàṣojú mẹ́ta.
àgbàyí ọmọ ìyàwó mi ń fẹ́.
Àkànbí ọlọ́rọ̀ náà jẹ.
Àyà bí èsì aláwọ̀ ọmọ ọ̀run kan.
Sọmọ pẹ́yà yìí bínú ọlọ́wọ́ ẹ̀ bínú.
Ọkùnrin àgbà yìí ọmọ
Èèyàn tó bá wá ní ọmọ tẹ̀lé yìí pé ọmọ ayé lẹ́yìn
àgbà yìí bá tó fọ́nà bọ̀ wálé.
Àbíyàwó
Pátá ń sá. Òlókò ìta gbogbo.
lásìkò wa.
Èmi ní kájíjẹ nínú ìlú
Ṣèlú bàbá ilé kùsù. Àkàbí ikú lè kówó lé olúwa rẹ̀.
àgbẹ̀tẹ̀ òkú máa
Òbí ó bí ọ̀sán olúwa rẹ̀ lọ́rùn. Àpáàdì nígbà tí ìṣọ̀lá. Aláàjì Tájù Sílẹ̀. Ọ̀pẹ́ rí pé ojú akẹ́bọ̀jẹ́. Mọ̀dàmọ̀dà lóbìnrin kalẹ̀ sáàtọ̀. Ọlọ́run ó ṣe ọlọ́run, ó ṣe ọlọ́run, ohun tó tún máa jẹ́. Olú aláàjì Tájù. Bóyá tó fún mi ìwé ilẹ̀. Aláàjì Tájù. Sùúrù rẹ̀ tuntun. Wọ́n ní bàbá ńlá dé. Aláàjì Tájù. Torí bàbá fi hàn án bẹ́ẹ̀rí. Aláàjì Tájù Sílẹ̀. Aláàjì Tájù Sílẹ̀.
Kí
Ni wọ́n ti wò yá dàgbà ọ̀hún ṣe ọlálọ́yìn ọmọ abísùn jẹ́ ọ̀tọ̀. Ọ̀pọ̀ ìjà kan dáta lásà lọ́jọ́ sí èyí. Ó fojú láfàkalẹ̀ láyé mi. Ọ̀rọ̀ lọ́kọ̀ tóbìnrin jà kọjú sógun. Kọ́kọ́ tẹ̀lẹ̀lẹ̀ tá ń ṣe é. Àyíká ládùúgbò bàbá o. Ìgbẹ́jọ́ òun lẹ̀lẹ̀ tó tó. Ọ̀rọ̀ lọ́wọ́ yà láti kájú. Ọlá mi ni ìfapapọ̀ mọ́ra wọn. Sẹ́ńtẹ̀lẹ̀ ọmọ àlejẹ́.
Ọlọ́pàá máa wà lọ́nà máa ń dà bàbá.
Bàbá rẹ̀ kò ní ìdí àyíká.
Ẹ wọ́n má dìbò lù ú. Gbogbo ọmọlé sùúrù.
Ọlọ́wọ́ adára ọmọ àfẹ́fẹ́.
Wọ́n ṣe ìyá ìwọ́lù.
Ayé òyìnbó fún wọn. Sọ́ọ̀dì làbàtà.
Ọmọ ọlọ́jẹ́.
Báwo náwó èèyàn tó ní òwò nínú
Mo ṣe ń bọ́ lára àgbà yìí lọ́mọ bùrọ́kọ̀.
Sọ́ọ̀dì làbàtà.
Àwọn olóyè tòní.
Èèwọ̀ tá a bá lọ́wọ́
Ọmọ dìbò lù wọ́n.
Sọ́ọ̀dì làbàtà mo dúpẹ́.
Wọ́n ṣe ìyá ìwọ́lù.
Fún máa sọ́ọ̀dì làbàtà.
Ẹ̀gún ni wọ́n.
Arábẹ̀fárí afẹ́fẹ́.
Ọ̀tá wọn labalábá làwọn.
Òkú bá wà dábàá ọmọ
Labalábá tó dìgbò lẹ́gún.
arábẹ̀fárí afẹ́fẹ́.
Aṣọ ẹ̀ àbàyà o. Aṣọ ẹ̀ àbàyà o.
Sábẹ̀bù ìgbàgbọ́ owó ẹ̀yẹ.
Ó lẹ̀ wọ́n ń bá ẹ sọ.
Oníṣẹ́ ìgbà ọ̀gbọ́dọ̀.
Bóyá fẹ́ mọ̀ wọ́n ń bá ẹ sọ.
Sáyìn làbàtà mo dúpẹ́.
Àbí kò sọ̀rọ̀ rẹ kọ́dún, àbí kò sọ̀rọ̀ rẹ kọ́dún. Ayé fowó wa ẹ̀kí, ó lẹ̀ wọ́n ń bá ẹ sọ.
Sábẹ̀yẹ sábẹ̀yẹ ìgbàgbọ́ owó ẹ̀yẹ.
Ológo lọ́lọ́gùn ṣe ń bá mi, ogun bá ti ṣe ológun àtọ̀. Ògùn ayé wa tó ti ṣe gbọ̀dọ̀ gbérí mọ́. Ojú ọlọ́dì àfọ̀tà wa ṣàtẹ̀pá. Ìran pajápajá níwọ̀n tó lè gbé, ìkó ti gbẹ́jà ńlá. Ẹja tó bá fi hàn pé lọ́nà tó kó sọ́wọ́. Ìkúlékúlé má gbàdúrà lè rí lẹ́kọ́. Ọ̀tọ̀ nílé sọ yẹ kí wọ́n bá sùn ni. Rájí má sùn oorun lóòrùn ni. Ìwà jagun sẹ́fà ayé wọn kì í sojú. Mọ́pẹ́nu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ mi, bàbá mọ́ ṣe dákẹ́. Mọ́pẹ́nu rẹ̀ mọ́ nítorí ọ̀rọ̀ mi, bàbá mọ́ ṣe dákẹ́. Gbogbo ẹni tó sẹ́bi lé wọn ìwọ́n mọ̀ wọn. Ẹni tó wá sùkúrù wa ò lórí wọn. Ẹni tí ò fẹ́rẹ̀ fún wọn lọ́wọ́ bá wa ìwọ́n rẹ̀. Gbogbo ẹni tí ń gbé fún wọn lọ́n lè jìnnà sí. Kò lè mọ, kò lè rẹ̀jẹ̀, kò lè dàrú. Láíláí kò lè bẹ̀jẹ̀. Tipẹ́tipẹ́ kò lè bẹ̀jẹ̀. Torí iṣẹ́ Ọlọ́run ni. Orí Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run ni. Ó ti yọ, ó ti yọ̀ǹda. Ó ti mú wa kò lè mọ̀. Sọ́wọ́dún wa bí odò àdúpẹ́.
Wọ́n ti fẹ́ gọ̀ nù.
Sọ́wọ́dún wa bí odò àdúpẹ́. Aláàjì famous. Ànífẹ́wádùn wa bí odò àdúpẹ́. Àdúrà wọn ní ìwà. Ọlọ́run fi ilẹ̀ láíláí. Lọ́gbọ́n ní famous bàbá.
Wọ́n ti kó bọ̀.
Sọ́wọ́dún wa bí odò àdúpẹ́. Ọlọ́run fi ilẹ̀ láyé. Ọlọ́run tó ń fẹ́ wa nílé. Ni wọ́n fẹ́ wá lókè ọkọ̀. Èmi wá sọ kínní kan. Mo bá rántí bàbá mi. Mo bá rántí Aláàjì tó. Aláàjì tó yìí má gàjì. Ọmọ àyíká lọ́wọ́. Àyíká dé ọmọ àyíká. Ọkọ̀ àlàkẹ́ mi. Ọkọ̀ àlàkẹ́ máa ní sàbí. Ní sàbí lè pàkàlà ní. Ọkọ̀ ọmọkúnlé sí màlànà. Ọkọ̀ máa yé ọba. Nínú òkun ni bàbá wọn ti jẹ́. Ọkọ̀ onílé pẹ̀lú kùnlé. Tọ́lú bá bàbá wọn. Àjòjì bàbá wọn bẹ̀rẹ̀ sí farapa. Nílé ìyàwó rẹ̀. Bàbá wù mí máa tún wọn lọ lé bàbá rẹ̀.
Ọmọ yín bá Tóyìn Mọ́gàjí, ọmọ Aláàjì Sọ́lí, ọmọ Aláàjì Abdullahi, Abdullahi Mọ́gàjí, ìgbà ìmúni, láyọ̀ kú ọ̀gẹ́lẹ́ bí ebéèrè, ọ̀rọ̀ tí ọjọ́ sàbí àbá o, bàrùbájà lọ́jà ọbọ̀kadà oníkadà, àtọ̀dọ̀ oníkadà onítẹ̀sán, àtọ̀dá má ṣe gbàgbé àjọsọ.
Àjàpé
Wọ́n bá wù mí máa lọ lé màmá rẹ̀. Àtọ̀dá mi, ọmọ tápà bàbá. Ìfẹ́ dájí lára màmá rẹ̀. Ìfẹ́ dájí lára màmá rẹ̀. Yé òmìnirí gáàsì tó mọ̀. Ẹ máa ta fún gbogbo ẹ̀yìn tó kúra mọ́ wọn. Ọmọ ìyàgbá bí Balagosa. Ilé kan ń bẹ lágàtí. Ilé màmá rẹ̀. Ilé bàbá ti jí. Táwọn síra wà lóore. Àtọ̀dá mi. Aláàjì Tóyìn. Tóyìn Mọ́gàjí. Bàbá alájà bá ti mọ̀, èmi ò jẹ́ mọ̀ pé eléyìí rẹ̀. Èmi ò jẹ́ mọ̀ pé eléyìí rẹ̀. Aláàjì Tóyìn, Tóyìn Mọ́gàjí, ọmọkùnláyà yẹ̀lá tó jẹ́ Mọ́gàjí tèmi níta rẹ̀ mú. Àsọ̀bàlámọ̀ pé ọkọ̀ àlàkẹ́, èmi ò jẹ́ mọ̀ pé eléyìí rẹ̀. Aláàjì Tóyìn Mọ́gàjí, òní ṣòfò. Tóyìn Mọ́gàjí, òní jìyà. Ọ̀pọ̀ oníṣòwò, òní ṣòfò. Àbúrò àkùnrin ń gbé òní ṣòfò. Olóṣèlú òní jìyà. Èmi ò jẹ́ mọ̀ pé màmá lè wà. Tó wá tó wà ní odò ọdún mẹ́. Aláyé bẹ́ Àtàndá ò lè téńté, ọmọ lè téńté. Ó lè téńté, ọmọ lè téńté. Nígbà máa wò ó lè téńté. Wọ́n ṣe kúkú wà lẹ́yìn. Ẹ̀yìn ní sẹ́wọ̀n. Ọmọ àwọn ọmọ rẹ̀. Bàbá Fatima o. Bàbá Àbíkẹ́ ọba rẹ̀ o. Ọlọ́run má fi ẹ̀ sílẹ̀. Ìdùnnú àtàlẹ́gbẹ́. Owó tó ń tura bàtà o. Ọ̀tẹ̀lẹ̀ alájì jímọ̀. Alhamdulilayi. Ó ṣe Ọlọ́run. Ó ṣe Ọlọ́run. Tí ò bá ṣe wà jẹ́. Iṣẹ́ oníbàálù. Ó ṣe Ọlọ́run. Ó ṣe Ọlọ́run. Kò bá ṣe wà jẹ́. Kò fẹ́ rí wọn sọ̀tà lẹ́nu. Aláàjì Tóyìn. Ìgbà kan làwọn fẹnu sùn rárá.
Ta ni yẹn fún wa lóúnjẹ? Wọ́n ní ta lọ́tẹ̀ yìí lóde. Àwa lálùbá. Lásìkò yìí àti dàbò lúdù. Àwọn ìjọba wọ́n pè wá.
Àti ọ̀pẹ lórí bàtà. Gbogbo ọdún ọdún
Wọ́n ní àwọn lọ́yà àtàwọn tàbúròdù àtàwọn tàbújá.
òkú ní ẹ̀yàwó.
Àkọ́kọ́ orin ìbílẹ̀.
Àkànbí òṣè ọmọ náà láre.
Ìgbà kan nígbà kan.
Ràyíní ọmọ mọ̀ ní mojú. Àkànbí ọmọ ògbóǹdó ọmọ ọjọ́ àjíbáyé.
Àyìnbá mi.
Kábíyèsí láwẹ́.
Ọ̀ṣọ́ aládùúgbò
Àjíbáyé ọmọ ológun.
ọ̀ṣọ́ àyìnbá mi.
Àkànbí ọmọ ògbóǹdó ọmọ ọjọ́ àjíbáyé.
Àwọn ọmọ olóyè.
Ẹkú àwọn ọmọ dúpẹ́ dúpẹ́.
Ọlọ́jọ́ èkó ṣe.
Ibi ẹ̀fọ́ wáyé ẹ̀mí bàjẹ́ ojú òní jáyè mọ́tò.
Bàbá yìí lọ máa burúkú. Ọmọ burúkú rárá.
Àyọ̀kẹ́ àgbàdì ọmọ mi ní kábíyèsí.
Ó ṣe àjọ kẹrin.
Kúlẹ̀ bọ́lá mo dúpẹ́.
Ọlọ́lẹ́wù ọmọ yàyà ni. Àjọ
Ọmọ ọba yàyà ọmọ ọlọ́jọ́ ẹ̀jẹ̀.
àwọn ọmọ ọlọ́jà ẹ̀jẹ̀ ta.
Kúndé bọ́lá.
Gbogbo ilẹ̀ lọ́mọ ọlọ́jà àná.
Ọmọ bàbá ṣe ní ẹ̀kọ́ Kúndé bọ́lá ara àwọn olóògùn ìdílé.
Gbogbo ilẹ̀ lọ́mọ ọlọ́jà òní. Làgbà yíyá dúró kò lò lọ.
Àwọn bá ti dà
Ẹ̀rí pé gbogbo wọn ti dàyà jà.
àwọn fẹ́ẹ̀sì.
Ilé ọmọ ọlọ́jà òní.
Àwọn
Alihamdulilayi.
wọ́n sojú bàbá ti ìjọba.
Àkóso ọjẹ́, tàbí irú jẹ, ìgbàlẹ̀ ọmọ, ààrẹ ìfowó, ètò ojúmọ̀ náà àgbẹ̀jẹ̀lẹ̀.
Kúndé bọ́lá bí ẹ bá wáyé ní bàjẹ́.
Ẹ̀rọ ọmọ ọlọ́jọ́ èkó ṣe, àgbà yìí lọ máa bò ó.
Bàbá ní òní kí ilé ẹ̀ àti òní orí ti
Bàbá yìí làbúrò kò lówó lọ́wọ́.
àwọn dúdú ọmọ olúwa.
Ọlọ́jọ́ wọn.
Ilé ìyá àtúmọ̀sá
Àwọn ọmọ olóyè ìjọba.
nítorí sẹ́yìn ní sọ̀sọ̀.
Òkìkí ọmọ olóyè jẹ́. Àṣẹ ọmọ olóyè àná.
Bá àwọn àyọ̀ tó báyìí
Àwọn kí lọmọ olóyè ní.
tó báyìí lọ́mú ọ̀gbẹ́jà.
Ẹ̀mọ́ tó yà mí lẹ́nu.
Wọ́n ní ìyàwó bá ń kí àwọn ìyá mẹ́ta.
Kílẹ̀ ọlọ́jọ́ yìí.
Olúwa ṣe ó ní ojú
Ọ̀sẹ̀ni tó bá kàn lóṣù lọ́jọ́.
ilé wọn ní oṣù ọ̀gbẹ́.
Ọ̀sẹ̀ni tó bá kàn lọ́tọ̀ sí.
Ṣé wọ́n kẹ́kọ̀ọ́ ìgbàgbà?
Kò fẹ́ràn yín púpọ̀. Ọmọ dédé wọ yìí jẹ́jẹ́. Tọ́ba ní ilé ọlọ́jọ́ láti lóore.
Wọ́n fi ìgbà kan lọ́wọ́ gbogbo wa.
Ẹni kí ni wọ́n ṣe kí
Sọ́dún àdéṣe
wọ́n sọ pé wọ́n lóye náà.
Lọ́ba àrólé kò sínú aláṣọ.
Bàbá ní pé wọ́n ti tọ́ lọ́jọ́ ẹ̀mí.
Adúpẹ́ ṣeun.
Tó bá ṣe ní ibòmí.
Akọ́bẹ̀rì.
Kódà ọdún 3.
Lọ́ba àrólé kò sínú aláṣọ.
Dájú sáká mo ní jẹ́.
Mọ́gàjí àná ọba àti
Àṣekèrè wọn wọ́n so wọ́n pọ̀.
ìlọ́wọ́ àwọn òbí.
Wọ́n so wọ́n pọ̀ nílé ọlọ́jọ́ ẹ̀ lọ.
Ọmọ ìdá tuntun tí ìlú fẹ́ ṣe.
Àṣẹ ẹni bá bá kàn ní ọjọ́. Ẹni tó wò yí pé kú
Ayé òǹfẹ́
ẹni tó bá dé bá
fẹ́ ṣe.
tí bá ń bọ̀ wálé agogo.
Bí ẹ bá wáyé ní bá ṣe.
Wọ́n mọ̀ wípé nìkan ń ta lẹ́nu.
Àwọn ìyàkúndé bọ́lá.
Ọmọ olóyè àwọn
Àwọn àyọ̀kẹ́sì ń kọ́sẹ́ dáadáa gbogbo wọn wá.
ọmọ olóyè àwọn ìdá ẹ̀jẹ̀ tara wọn ni.
Ọmọ aláàrẹ̀. Ọ̀la sí wọ́n bẹ̀rẹ̀ sí.
Olóyè òkòso.
Ní ìrọ́pọ̀ ọmọ kúrú, ọmọ láwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ àdúrà.
Àwọn ọmọ olóyè láfi ní kọ́ṣẹ́ ọlọ́run, kọ́ṣẹ́ ọlọ́run, kọ́ṣẹ́ ọlọ́run tí ò bójú yìí jẹ́.
Ọmọ ìṣẹ̀lẹ̀ ẹ̀dá ọmọ kọ́ládé ọmọ òbí.
Ẹ̀dá yìí sọ̀tà lẹ́nu.
Wọ́n bẹ̀rẹ̀ ní ìjọsọ̀.
Mo ní fẹ́rí sọ̀tà lẹ́nu.
Àwọn kọ́sẹ́ dáadáa gbogbo wọn wá.
Ẹlẹ́kọ̀ọ́ olóyè.
Lábẹ́ lábẹ́ àlàáfíà ọ̀yọ́mú.
Ọlọ́run fi ilẹ̀.
Gbogbo ọmọ kò sínú aláṣẹ.
Ẹ̀mí mẹ́fà kan.
Ọmọ àti kò sí.
Láyé kan tó máa rí kan.
Ṣe
Ẹ̀kọ́ mọ̀ olóyè.
olóyè ní bàbá rẹ̀.
Olóyè jẹ́ tán.
Bí ọmọ dàkú
Olóyè tàná.
ìṣẹ̀lá alámọ̀yà ṣe ìgbà.
Àwọn ọmọ olóyè òní.
Ìṣẹ̀lá olóyè ìgbàgbọ́ tó mọ́tò orí àti
Ọba yàyà ni. Àwọn ọba yàyà.
àti nígbà rẹ̀ níbẹ̀ ni.
Àwọn ọmọ olóyè.
Ọmọ dákẹ́dá bẹ̀rẹ̀ lábẹ́ àlàáfíà
Ẹ̀rọ ọmọlóye ògbóṣe.
olóyè ní èkìsẹ́.
Ẹ̀mí náà kọ́tọ́kọ́tọ́ máa rí
Ayọ̀ fún ìdí ọgbọ́n. Lọ́dọ̀ tó wà
àjọpọ̀
ẹkú ìnáwó jẹ́jẹ́ pẹ̀lú wálé.
àlùkò alájà.
Ilé sí ọmọ olùkọ́ òun.
Àjọkẹ́ alájọ.
Ilé alájà ti bẹ̀lẹ́dẹ̀.
Àyìnkẹ́ alájọ.
Ládé ládé aláàbẹ̀ ládé.
Nígbà tí wọ́n náwó lọ́kọ̀ọ̀kan.
Ìrètí mi.
Tí gbogbo wọn rẹ̀rìn sí mi.
Àyìnlá ọmọ aláwọ̀ ìtọ́lọ́ bá
Gbogbo wọn wọ́n ti dà láṣà.
Ìsọ̀lẹ̀ ọ̀gá aláwọ̀ àṣẹ.
Nílé alájẹ lọ.
Ìsọ̀lẹ̀ olóògùn sẹ́kọ̀ọ́
Àṣẹ ọ̀tọ̀ ní tẹ́lú ọ̀tọ̀ ní pẹ̀lú.
tó sáwé.
Bàbá jáde nílé rẹ̀.
Olóògùn ní bàbá rẹ̀.
Wọ́n dájú tó ní àwọn sì máa dá.
Ní bàbá rẹ̀ lóògùn.
Ọmọ aláṣẹ òní.
Àbọ̀bá lóògùn ní bàbá rẹ̀.
Àṣírí ilé rẹ̀.
Ìsọ̀lẹ̀ ọ̀gá bàbá sínú ilé
Gbogbo ajá Ṣàngó ló ní fẹ́.
Ẹgbẹ́ tí ń jẹ́ kí Yorùbá
Àwọn ọmọ aláṣẹ òní.
ìsọ̀lẹ̀ olóògùn
Ojú owó ọmọ yàyà ni.
ìsọ̀lẹ̀ ọ̀gá alámọ̀yọ̀ kì í sọ.
Ọmọ yàyà ń lọ.
Ilé òní nǹkan.
Ọmọ yàyà ọlọ́jẹ́ nìyẹn.
Ọdún ìlú
Àyọ̀ká Àjọkẹ́ Àjọkẹ́ Àyíká.
tí èmi nínú ẹja
Ọlọ́run ló mú ra ẹ̀jẹ̀.
Aládé ládé adé aláṣẹ.
Lọ́pọ̀ àfúnni ra ẹ̀jẹ̀.
Ẹgbẹ́ kìíní mẹ́sẹ̀ dáadáa lọ́wọ́.
Àkànbí tọba aláṣẹ.
Orí adé òye òde tó wà
Ọmọdé òkú wa tábà lábọ̀.
Nígbà adé dùn lọ́jà o.
Àkànbí tọba aláṣẹ.
Ọmọdé ládé ládé aláṣẹ ládé.
Àṣebọ́mọdé ọ̀bá kú.
Adé aládé kó lágbà bàbá
Ọ̀tọ̀ kíkọ́ ní ìdí ẹ̀kẹ́ mi.
Kọ́kọ́
Ọ̀yá sàṣù sàṣù sẹ́.
ó jẹ́ gbogbo àdókò lọ́jà o.
Ọ̀yá sàṣù sàṣù sẹ́.
Ìsọ̀lẹ̀ òye
Àṣẹ ó ti sẹ́ ó ti sẹ́.
A ní bàbá lórí odò.
Bọ́mọdé òkú ó ti sẹ́ ó ti sẹ́. Ọmọ ọlọ́jà kó má di wá ó ti sẹ́ ó gbọ́dọ̀.
Olùkọ́
Lelelelelelelele.
ọmọ ìṣẹ̀lẹ̀
Ènìyàn lásán ara wọn jẹ́.
òkúlé lọ́jọ́ gbogbo
Àdúrà ló ń gbà ọ̀dẹ́ ọ̀làkọ́.
ayé olúwa ló ti lóhùn ọ̀sẹ̀.
Ọ̀dẹ́ àkànbí ló ná mi lọ́wọ́.
Gbogbo ẹ̀yà
Ọmọdé òkú àtàgbàlagbà.
ayé olúwa ló ti lóhùn
Ó jọ bàbá ìyá rẹ̀ di eléyìí o.
Ọmọ tó jọ dádì.
olúwa tó wọ́n ọba.
Ọmọ bàbá ẹ̀.
Àdìgbàgbà nínú
Báyọ̀ ọmọ màmá ẹ̀.
ìṣẹ̀lẹ̀ kẹ́kọ̀ọ́
Àkànbí.
ìṣẹ̀lẹ̀
Àkànbí bá fọmọ yọ.
ẹ̀jẹ̀ ara ẹ̀fọ́
Ọmọdé ọ̀bá kú.
bóòlù ní òtítẹ́ bàbá ẹlẹ́kọ̀ọ́
Owó ńláńlá ló kọ́ná. Àkànbí.
ẹlẹ́kọ̀ọ́ kúṣe ìbọ́lá
Àkànbí bọ́mọdé òkú.
àyàdé sọ́kọ̀ múra àdúgbò
Àtàgbàlagbà tó bá yá.
múra àdúgbò
Àkànbí.
ìjà ìlú jẹ́
Ọ̀yá gbé bọ́dì, ẹ̀bàrà jí máa sùn. Ọ̀yá gbé bọ́dì, ẹ̀bàrà jí máa sùn. Dájú sẹ́pẹ́ ọmọ ọlọ́jẹ́ sí sẹ́pẹ́ tó tó di màmá láyé, màmá láyé. Ọmọ ọlọ́jẹ́ sí sẹ́pẹ́ tó tó di màmá láyé, màmá láyé.
ní ìrántí mi
Ọ̀yá kùtà wọn, àwọn ọ̀tá oore, ẹ ti ṣiṣẹ́ kẹ́ tó máa gbádùn yẹ̀yẹ́ wọn.
ẹkùn lọ́wọ́ lọ́wọ́ ní jẹ́
Ọ̀yá kùtà wọn, àwọn ọ̀tá oore, ẹ ti kẹ́ tó máa gbádùn yẹ̀yẹ́ wọn.
ayé ẹ̀mí jalè
Wọ́n gbìyànjú ọba nínú oṣù ẹ̀mí. Wọ́n ti ṣe dàda wọn parọ́ èké ọlọ́run ọ̀dọ́ wọn. Wọ́n tún wá tọ̀lẹ̀ kúrú sáré kọ́bàjẹ́ bàbá ti yẹ̀yẹ́ wọn. Ọmọ lọ́jẹ̀ àwọn ọ̀tá yìí ẹjọ́ bá ayé wọn. Àṣírí wọn ti wá padà tú owó ti tú o.
ẹni tó wà máa kọ́ ní ọmọ
Àṣírí wọn ti wá padà tú ọmọdé yẹ̀yẹ́.
wọ́n tó ti ní ẹ̀ẹ́dínlógún ọmọ yìí
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
ọmọ àyẹ̀wò àyẹ̀wò ọmọ rẹ̀ wọlé
Ènìyàn lásán ara wọn jẹ́.
ẹni tó wà máa kọ́ ní ọmọ bọ́lọ́kì
Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ gbàgbọ́.
Bí alárẹ̀ kan ní àtijọ́.
Máa tó kù lẹ́sẹ̀ ọ̀nà nípa ìfojoojúmọ́ bá kọjá.
Àgbẹ̀kẹ́ adé mi, àyọ̀ká adé mi, àjọkẹ́ akọ́rẹ́. Bóyá kàlá gbogbo lẹ́kúlẹ́kú.
Alágbèjì ìrajà lọ́wọ́.
Àtẹ̀yìn arọ kílè mọ̀ kílè mọ̀. Ọmọ lọ́jẹ̀ wọ́n lọ sí òde kò wá rẹ̀.
Lẹ́sẹ̀
Bàbá wọn níwájú ẹ kí wọ́n kí wọ́n.
ayé gidigidi bá kúta.
Ẹ pè wọ́n lọ́kàn kò sálọ́sálọ́. Àlọ́ tẹ́wọn lọ́rùn bí ọ̀sà fojú rí.
Lórí ọmọ ọ̀nà
Wọ́n lè pa kádàrá ọlọ́mọ fún wọn.
àtàdé
Ọmọ lọ́jẹ̀ ìjọba. Ọmọ ọlọ́jẹ̀ kọ̀rẹ́ṣọ̀n.
àtàdé bàbá lórí bàbá lórí ogún.
Ọmọ yàyà mi.
Àgbẹ̀ ọmọ ogun ọba.
Ọmọ yàyà mi.
Wọ́n jẹ́ bí ọmọ abẹ.
Bàbá yìí ọmọ burúkú.
Lọ́lọ́lọ́lọ́ tó ìfẹ́ yìí àgbẹ̀.
Àbúrúkú lọ́wọ́lọ́wọ́.
Nígbà méjì lóògùn ọ̀jẹ̀.
Bàbá yìí bẹ̀bẹ̀ náà tí òkú.
Àlẹ́ bẹ̀.
Làgbà yìí bẹ̀bẹ̀ náà tí ọkọ̀.
Ìyàwó
Ẹ̀mú fi rébété.
làwọn bàbá mi.
Ẹ̀mú ṣe láyọ̀.
Ẹ̀dá kún bàbá mi lóògùn.
Oṣù làgbà yìí ọmọ burúkú.
Èmi bá da ṣe kí
Ọmọlá ní bàbá mi.
bí bàbá fẹ́ fún mi mo lè lò.
Làgbà yìí ọlọ́jọ́ wọn.
Nípa ẹgbẹ́ nínú èdè
Ọlọ́jẹ́ làwọn ọlọ́bì kan.
lọ káàdì àràbà.
Àwa nílé ọlọ́jẹ́ òní.
Àwẹ̀rẹ̀ lọ́lọ́gbọ̀n
Àwa nílé ọlọ́jẹ́ ìjẹta.
Àlàdé èdè àti ìsáni.
Àwa nílé ọlọ́jẹ́ àná.
Ayé gbèrègbèrè bá kú já.
A tún wà nílé ọlọ́jẹ́ ìjẹrin.
Káàdì àràbà àwẹ̀rẹ̀ lọ́lọ́gbọ̀n.
A tún wà nílé ọlọ́jẹ́ òní.
Àlàáfíà yálà wọ́n lọ káàdì àràbà.
Ọlọ́jẹ́ ìrìn.
Ìlera kò gbogbo.
Wọ́n bá ní gòkè wá, gòkè wá, ó dà o.
Ẹ̀rí ìkànnì káàdì àràbà bọ̀ rárá.
Ọ̀gá ṣùgbọ́n
Ṣé ní ọmọ ọdún ọmọ ogun àtàdé bàbá lórí ogun?
ojú sábẹ́lẹ̀ àyílá.
Ẹni mọ̀jẹ̀ bí ọmọ abẹ. Àdìsá àgbẹ̀ ọmọ ogun ọba. Àdìsá àgbẹ̀ tí bí ẹ̀fẹ́ máa gbogbo bàbá lóní wà mẹ́fà. Adé bàbá lórí ogun.
Owó kí ajé làwọn wá.
Ọ̀sán ló ní ìjì. Bàbá mi ló pàdé ìdákùnmọ́kọ́ ìyàwó mi o.
Ayé girigiri bá kú jà.
Ẹlẹ́sìn ọmọdé máa gbé ẹni tí bàbá fẹ́ràn sí bá ń fẹ́ràn mi.
Ayé girigiri bá kú jà.
Ẹni mọ̀jẹ̀ bí
Sílẹ̀ ọmọ ìyàmọ́lú.
olúbà àgbẹ̀ ọmọ ojú ọba.
Ayé girigiri, ayé girigiri bá kú jà.
Olúbà àgbẹ̀ mímọ lójú ọba kékeré lójú bá. Èébù kì í sí olú. Bóòlù òbí
Àjíbọ́lá àdìsọ́ máa.
ara ẹlẹ́kọ̀ọ́ ni ń bọ̀ wá ná.
Ìyá mi ò ṣẹ́gbọ́n.
Kí sí olú ara ẹlẹ́kọ̀ọ́ èébù kì í sí olú.
Tó bí bí mi láwọn. Ojú owó ọkọ̀ Fátímà.
Ẹni mọ̀jẹ̀ bí ọmọ abẹ.
Ayé girigiri bá kú jà.
Bí ẹ bá wáyé ẹ̀ ní bá bẹ̀ lọ.
Ọmọ sílẹ̀ ọ̀nà mọ́lú.
Àlàáfíà ṣe là ń wá.
Ni wọ́n ti ń jọba lélẹ̀.
Ayé biribiri bá kúta.
Ni wọ́n ti ń jọba lókè omi.
Káàdì àràgbà ọmọ àwẹ̀ ló lálágbó ogun. Tó mà lọ́rùn.
Bá àgbà.
Ọ̀rọ̀ kan ọ̀dá ṣe bóyá bàbá rẹ lọ́jọ́.
Ayé, ayé, ayé girigiri, ayé girigiri, ayé girigiri bá kú jà.
Ọ̀rọ̀ kan ọ̀dá ṣe bóyá ọ̀rọ̀ kan ọ̀dá ṣe bóyá bàbá rẹ lọ́jọ́. Ọ̀rọ̀ kan ọ̀dá ṣe bóyá bàbá rẹ lọ́jọ́.
Ẹ̀ka ní yàrá ọ̀gá.
Káàdì àràgbà.
Olójú ní parí yàrá.
Ọmọ àsìkò ní náwó lọ́dọ̀ owó bẹ ní owó bẹ lóko.
Ẹ̀ka dákun mọ́ jẹ́ pọ̀.
Bàbá jẹ yìí nílé, ọmọ jẹ tiẹ̀ lẹ́yìn òdì. Lẹ́dọ̀kí ọmọ wọn bọ̀ ọmọ òjì rí. Bàbá náà fún wa ní oyè yìí Musa lọ́la. Ìpínlẹ̀ mọ́ ìbá mọ́dẹ.
Ó ṣe ń parí ara
Kọ́lẹ́jì ló ń ké kárájọ.
dájú ṣáká parí ara
Aláṣẹ adé là fún ọmọ kájọ àràbà.
ojúlé
Kájọ àràbà ọmọ ọ̀rọ̀ ọlọ́lọ́gbọ̀n ògùn. Ìpínlẹ̀ mọ́ ìbá mọ́dẹ kákọ́ mọ́ bèbí. Olóyè ní bàbá rẹ̀.
àwọn iṣẹ́ láti ẹ̀dá lábẹ́ yìí jẹ́
Ọ̀rọ̀ kọ́ ọjọ́ ẹsẹ̀ rẹ̀.
ìyá ìlà
Ọ̀rọ̀ bá ti rí báwọn, ó sì wá dàbí ìgbà tá àfẹ́ràn ọ̀hún jẹ̀ kọ́.
ìyá ìlà
Ní àràbá bọ́ bá rí ẹni tó ní owó lọ́wọ́ tó lè fẹ́.
ògùn mẹ́jẹ kárí àgbà
Owó ń bẹ ògùn wa.
ikú mọ́ bàbá rẹ̀ àgbà.
Wọ́n lè bàbá rẹ lọ́dẹ.
Gbogbo ẹ̀ lónìí ọ̀dọ̀ àwọn níran lọ́dọ̀ olè tí níran
Ọmọ lọ́mọlú, ọmọ lọ́mọlú.
olówó ní níran ẹ bá kéré yìí lẹ̀. Bàbá mi ẹni náwó fún mi bó ṣe fún ẹ̀rọ ìtọ́jọ́ mẹ́ta.
Àìgìrìgìrì bá jà. Ṣé láì ṣe làbí ẹ̀ṣẹ̀?
Ọba jọ bàbá kọ̀ ní òkì.
Àìgìrìgìrì bá jà.
Kúlẹ̀ ọmọ àmọ́lú ọba kìíní yìí lẹ̀ ni.
Ọmọ lọ́mọlú,
Ọmọ rẹ̀ ń kọ́ àbò ògbúrò wọn.
lọ́mọlú,
Wọ́n bẹ ní ìmọ̀lá lọ́wọ́ Èkó.
òtí èyí ọ̀lẹ́.
Ìmọ̀lá ń jẹ́ àjẹlẹ̀ àbúrò Ajíbọ́lá Ajísọmọ.
Náwó náwó bá náwó.
Kí àmọ́ jẹ́ màá yá mi ti lè ṣe.
Òtí èyí ọ̀lẹ́.
Òní bàbá ìyá mi ló jẹ́ wọ́n bá tó tọmọ àyà mi ṣe.
Ọdún máa ń bí ọ.
Ìyá mi ọ̀sẹ̀ bọ́ tẹ́ ẹbí mi lọ́mọ.
Ọdún máa ń bí ọ.
Bàbá mi èso ogun tó lè lè dá.
Ó sì ń dún máa ń bí ọ.
Ọdún 24 ló fi mi.
Lọ́mọlú.
Àfijọ́ àtàbà tí ó jẹ́ láàánú òrófó. Àfijọ́ ẹ̀yẹ tí jẹ́ káàkó ẹmọ́gùn olú ọmọ lòun.
Ayíkiri, ayíkiri, ayíkirikiri bá jà.
Èmi ará àti ìlú wa lórí wọn àti ẹnu wọn àtàgbàgbà ní wóniwó.
Ọba Jíbọ́lá, èèyàn àgbà, alógúnlóró, ìyá mi yóò ṣẹbọ, tó fi bí mi lọ́mọ, bàbá mi ò ṣòǹgùn, ó fi wò mí dàgbà o, àbí ayọ̀dá, àbí ayọ̀dá, ọmọ lọ́mọ ayọ̀dá, àbí ayọ̀dá, àlímọ̀ mú kalẹ̀ lọ ayọ̀dá.
Àtọkùnrin àtọkùnrin mi ò ní ìfún adájọ́ rẹ̀ lẹ́yìn. Ajíbọ́lá Ajísọmọ ọmọ àlàní orí ilẹ̀ yìí náà ni. Bá a fẹ́ mu mi lérí ilẹ̀ yìí náà ni. Àjànàkú àwọn ọmọ pọ̀ bí èèpẹ̀ ṣeun. Ọlọ́run ìṣẹ̀lú lẹ́yìn Ajíbọ́lá Ajísọmọ. Ẹnìkí ọmọ kankan ní ọmọ fẹ́lẹ́kì. Ọmọ ní ẹgbẹ́ ìdílé ọmọ yìí ló fẹ́ ọmọ wo. Ọmọ àlàó. Àkú ìnáwó ọjọ́ mo dúpẹ́ púpọ̀ ṣe. Kúndé kọ́ àríṣẹ́jì ìṣòro ni. Adéwọlé.
Mo ṣe náwó tó wà yẹn,
Ó ṣe pàṣẹ àpapọ̀ ara wa.
wọ́n ṣe wá tó wà yẹn.
Àtọ́mọ àkọ́wọ́ ọgọ̀ lákẹ́rù.
Tó náwó náwó bá náwó,
Àkàndé ọgọ̀ lákẹ́rù.
tí parí parí parí.
Ọmọ àṣẹ̀dá ọgọ̀ lákẹ́rù.
Ó ti náwó fálágbẹ́dá, ó ti tó bàbá rẹ̀ níjọba.
Ọmọ wúlò ní ọmọ kàlùkù. Àdúgbò ẹ̀sìn.
Ẹ̀sìn ọmọ lọ́mọlú.
Àjàkú òkú ayé lórí lọ.
Àìgìrìgìrì bá jà.
Ẹ̀rọ nìkan ni. Àwọn ọmọ láyé aláàgbo. Onísòrò aláàgbo. Ìyàwó oníkọ̀ ọmọ ọkọ̀ ẹ̀sìn. Ayàlọ́wọ́ kan ó ní màlábòdì. Ọlọ́wọ́ ṣe ní kí màmá rẹ̀ tó wálé ayé tó ti lọ. Àwọn adúgbò àwọn òmùkú lórí àwọn ọlọ́run kẹ́ màmá rẹ̀ kọ́ bá ń kẹ́ màmá mi.
Ọmọ náà mọ́lẹ̀ wà lóṣù kíyà. Nǹkan kan ò ní ṣe é.
Ó lé àbí òkúlọ̀kùn.
Àbẹ̀bẹ̀ ìdàgbò.
Ìyàwó ọlọ́jà àná.
Tẹ́tẹ́ wọn fàmìlì ọ̀pọ̀lọpọ̀ ọba rẹ̀ lóṣù kíyà.
Wọ́n kọ́ ní ìyẹn bí mo gbà bẹ́ẹ̀ àrùn tuntun tó wọlé tó lọ. Yàtọ̀ òṣè ọmọ náà wù mí.
Ọlọ́run ṣe àpọ̀ ṣe èyí tó kù lẹ́yìn ọba wa ṣe.
Ọba àti òkú ọba àtàwọn bá ń kí màmá mi olórí mi.
Èyí létí apá òtún. Jẹ̀mí láti ní gbogbo. Àlìyé ìkéńké. Ọmọ pẹ̀lú aláṣírí.
Sálíù làbàtà.
Ẹ̀rọ mọ̀ṣáláwù adára.
Báàkì màmá mi olórí mi.
Àlùbáríkà yìí.
Àìkí òkú ọmọ ìmọ̀lókè.
Ibi ìṣẹ̀lẹ̀ lára lájàbọ̀ tí mọ̀ ọ́.
Wọ́n yóò ní bàbá lọ.
Alhamdulilayi.
Dúpẹ́ ẹ̀sìn
Tí yín náà dá.
ojú ìmọ̀lá.
Ọ̀rọ̀ yín náà gúnrégé.
Mọ̀lá ń dá àgbẹ̀là wa.
Ẹni lálùwọlé o.
Lábẹ́ àràbà.
Ẹ lálùyọ.
Àwọn ẹ̀kọ́ lọ́wọ́ bò
Ìwọ́wọ̀ nílé. Láti ọ̀rọ̀ lóko. Ẹ jẹ́ sọ fún bàbá wa ẹ̀jẹ̀ bí ẹ̀wọ̀. Olólùfẹ́ wa àṣejèrè. Ní ti lé gbogbo àṣejèrè. Ìyọ̀dá bàbá táyì bá. Ṣùgbọ́n tí mo wí. Olólùfẹ́ wa àṣejèrè. Ní ti lé gbogbo àṣejèrè. Ọyá olólùfẹ́ wa àṣejèrè. Ní ti lé gbogbo àṣejèrè. Níbo làwẹ̀rẹ̀ sì tún wà? Bàbá sọ pé àwẹ̀rẹ̀ Lóko tuntun kò tó pẹ̀lú ọ̀pọ̀ jẹun. Gbogbo sẹ́tà ń bá ṣe. Àníyàn ni. Bàbá sọ pé lè lọ́kàn kankan. Tọ́lá ti sọ fáwọn nǹkan síwájú. Bàbá rí wọn ní ìta. Wọ́n máa ní sọ̀rọ̀ aláìjà yà bọ̀. Tó bá gbàgbọ́ ọmọ tó gbé dáadáa. Àbẹ̀kẹ́, Àbíkẹ́, níwájú ọmọ ìbàdí. Àṣàbí ìjọ́lọ̀, ìjọ́lọ̀ fún wa láwẹ́. Ayẹyẹ ilé rẹ̀, ìjọba tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀. Ọ̀yá, ọ̀yá dá mi lóhùn. Ìyá, ọkọ̀ nìkan. Ìjọ́lọ̀, ìjọ́lọ̀ fún wa láwẹ́. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn wa. Wọ́n mọ̀ ń bẹ́ẹ̀ lẹ́yìn wa. Ọlọ́run ń bẹ́ẹ̀ lẹ́yìn wa. Wọ́n ń bẹ́ẹ̀ lẹ́yìn wa. Ọ̀yá bọ́lọ́mọ tí ń jó. Bọ́lọ́mọ tí ń jó. Àbíkẹ́ wọn lórí ìlú sọ́dà. Ìjọ tí ìtúwọ́. Ó ti lọ́mọ tí ń jó. Àti wọn lórí ìlú sọ́dà. Àjọkẹ́ lórí ìlú sọ́dà. Àdìyẹ lórí ìlú sọ́dà. Àríkẹ́ lórí ìlú sọ́dà. Bóyá ìjọ tí ìtúwọ́ yá.